Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Bíbélì pé ó ní ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Ẹ̀rọ ọmọ inú, ẹ̀rí ìyàwó, ẹ̀tún rí bàbá ìyàwó, àbí iná kò sọ́kọ́, wọ́n darapọ̀, wọ́n fi ògo Ọlọ́run hàn lọ́jọ́ òní. Ẹ rí i pé ọ̀rọ̀ wọn tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ẹni tó bá mọnú rò ló máa mọpẹ́ dù, ṣùgbọ́n torí pé ẹ̀yin mọnú rò, ẹ̀ ń fi ògo fún Ọlọ́run alàyè lọ́jọ́ òní. We are celebrating just to people are just here to eat, but what you are doing really is to give glory to the Lord God Almighty who has taken your wife to that theater. She came back safe and sound, and your son Abdulwaheed is here. Olúwa wá ṣe yín lóore bí ọ̀rọ̀ yín ò wá tọ́pẹ́, ó jọpọ̀ lọ bí ẹ̀yin ò wá ní fi ògo fún Ọlọ́run bí. Ẹni tó bá mọ̀nú rò ló mọ̀ pẹ́ dá. Bí ẹnikẹ́ni bá wà níbí lónìí tó ń wojú rere fún Ọlọ́run láti ní ọmọ, Anna sunkún nínú ilé Olúwa lọ́wọ́ ni. Àwọn kan ti rò pé Élì kan rò pé ó ti mutí yó, ó ní gbé ọtí náà kúrò níbẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ni o, tó yẹ kójú rẹ̀ kó mọ̀ pé obìnrin yìí kò mutí, ṣùgbọ́n Ọlọ́run ò fi hàn án. Nítorí ó ní, ó yá, gbé ọtí síwájú. Ó ní, Olúwa mi, èmi ò mi ò mutí, mi ò mutí yó, ṣùgbọ́n mo sọ ẹ̀dùn ọkàn mi fún Ọlọ́run Elédùmarè, ọba tó lè ṣe é. Tó bá wí bẹ́ẹ̀, á sì rí bẹ́ẹ̀. The mercy of the Lord overruled that punishment, because every woman must have that punishment. Every man must toil. If you are not ready to toil, then you are not following the rule of the Lord. Tó bá wù Ọlọ́run nínú àánú rẹ̀, á wá fi ìbùkún sí ilẹ̀ tó ti gégùn fún pé ok, nípa tiwọ́, nípa tirẹ̀, ọ̀yá wọn gbórí ilẹ̀ sórí rẹ̀. Ẹ̀yin ṣe rere lórí ilẹ̀ o, ẹ tó fi nǹkan sílẹ̀ tó táwọn bá kọjá lọ tán, tí gbogbo àwọn táwọn bá ń bẹ́ẹ̀ bá kọjá lọ tán, wọ́n fi mọ̀ ṣe ìrántí yín. Onídídùn ní ìrántí olódodo. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo ipò ìlóyún lọ, ẹ jáde gallantly with the power of the Lord God Almighty because of his mercy that he did on the cross of Calvary. Ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní òrè rẹ̀. Bí ọfà ṣe pọ̀ ló wà lágbára, torí tá lágbára bá dúró pẹ̀lú àwọn ọmọ rẹ̀, táwọn ogun otógun bá dojú kọ. The Bible says even if the enemy come like a flood, the spirit of the Lord God Almighty will raise the standard. What are those standards? Ọmọ tó dúró lẹ́yìn yín pé ó yá, wọlé wá, wá bá bàbá mi. Àwọn nìyẹn, àwọn tọ́lọ́run sọ nìyẹn. Mo gbàdúrà lówùúrọ̀ yìí àbí ní àṣálẹ́ yìí kí Ọlọ́run tó fún yín á fún yín tọ́ o, torí bàtà bá tún bímọ, ó tún kù láti tọ́ nínú ayé tó kún fún ohun burúkú tá à ń gbà lọ́wọ́. Ṣùgbọ́n torí nínú ohun burúkú náà, àwa ní Jésù Kristi tó jọba lórí ohun gbogbo. Lórúkọ Jésù Kristi, lórí gbogbo ìjì ayé, ẹ ó jọba lórí rẹ o. Ní ìkẹyìn ọjọ́, nígbà tí a ó bá kọjá lọ, táwọn ọmọ gan wọ́n pé òkè bàbá relé nínú 20 ọjọ́ ni o, kò ń ṣe ní nísìn. Nígbà tá a bá dàgbà, tá a di 100, tá a di 120, bàbá wa ń bẹ mí lónìí. And the Lord of Almighty will continue to be with you, sir, will continue to be with all the fruit of your womb. Mo gbàdúrà ní òní, nígbà tó bá di ọjọ́ yẹn, ohun káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere la ó gbọ́ lórúkọ Jésù Kristi. Friend of the Lord, finally, your name can determine your mission on the face of the earth. Olúwa táyọ̀ sọ̀rọ̀ yóò táyọ̀, ọ̀rọ̀ yín táyọ̀. Olúwa wá sí yín lórí mi, ẹ̀ ń jàbí iná. Olúwa sì kó gbogbo ìjì ayé kúrò níwájú yín. Ọlọ́run tọpẹ́, ọ̀rọ̀ rẹ̀ tọpẹ́, ọ̀rọ̀ yín tọpẹ́, jọpẹ́ lọ lórúkọ Jésù. Nínú ayé tá a wà yìí, ọpẹ́ lọ́rọ̀ yín máa jẹ́ lórúkọ Jésù Kristi. And the Lord will overflow your family with mercy, favour, goodness, upliftment, expansion of course, and every other thing that you dream of, because you have hearkened to the voice of the Lord by calling the servant of the Lord to come and name your child as we name Jesus. Your mission on the face of the earth, both of you and your children, shall be fulfilled in the mighty name of Jesus Christ. Finally, brethren, if you look at it, not just your mission on the face of the earth, your name define who you are. Your name define who you are on the face of the earth. Jabez said, "Ah, báwọn sì máa pè mí lọ́mọ ìbànújẹ́?" And the time I said, "No, Lord, tí wọ́n bá lè yí orúkọ mi padà," ó sì di ọmọ, ó kó lọ́mọ ìbànújẹ́, ó di ọmọ aláyọ̀. Bàbá rẹ̀ níbi ẹnikẹ́ni níbí lónìí tó yẹ pé ìbànújẹ́ ń bẹ̀lẹ̀, ògo Ọlọ́run yóò wọlé tọ̀ yín wá, ẹ̀ sì di ọmọ aláyọ̀ lórúkọ Jésù Kristi. The time is very short for me to preach this sermon. I only have 10 minutes, and Pray that whatever you are looking forward to on the face of the earth, is it money? Is it fruit of the womb? Is it goodness? Or you want God Almighty to heal your sickness? There is a man called Jesus. He's the only one who has the power, the authority to heal you. New kidney, new liver, new heart, and new everything. Because he's our creator. Tí Mercedes rẹ bá bàjẹ́, ó ní, "No, no, no, mi fẹ́ ra Nàìjíríà, ẹ lọ sí Germany, ẹ bá mi import ẹ̀." Tó bá ní nǹkan náà wà nínú abẹ́ rẹ tó bàjẹ́, pray unto the Lord God Almighty, who can do all things, and the Lord God Almighty will answer you. The blessing will be permanent, permanent in your house, over your children, and over everything that you lay your hand on, both secular, physical, spiritual, mental, psychologically, in the name of Jesus. The Lord be with you. In Jesus' mighty name, I pray.
Yẹn gbogbo gbogbo tó lọ ọ̀nà ayé kó máa ṣe kí ni o, kó máa wú lulẹ̀ bẹ́ẹ̀. Let somebody shout hallelujah. Put your hands together for Jesus. Let us have a seat briefly. Pastor, God bless you. Ní báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbà àti àkókò yìí. Ẹ máa gbé ọmọ wa wá báyìí. Ẹ bá gbé fún ìyá ọmọ. Ẹ gbé fún daddy. Ẹ̀yin náà dìde.
Má worry.
100%. Praise the Lord. Dada, mommy, sit down, please. You can have a seat. We are grateful, oh Lord. We are grateful, Lord.
We are grateful,
oh Lord. Hallelujah.
All you have done
for us. Hallelujah. We are grateful, oh Lord. We give God all the glory. And right now, we want to give this our boy double portion. Àbí ó ti di double portion nìyẹn. Actually, when my daughter said, "Ah, Daddy, congratulations, mommy has put to bed," I said, "Oh, great. Okay," ní ìmọ̀ ọgbà tí mo kọ́ gan mo níwò bá mi kí mummy Desire o. Praise the Lord. Ẹ̀rí kọ́ mọ yẹn double portion ni. Christian name. Okay, Daddy, yes, ẹ bá add ẹ̀ síbí. Kí add, okay, Daddy.
Today is
Sunday.
Sunday, January.
Okay.
Ẹ
Okay. No, it's Christian name. Put Stephen.
Joel. Okay, the mother want Joel.
Joel. Joel, wonderful. Let's put our hands together for Jesus. Joel is a wonderful prophet of God. If you read the book of Joel very well, a rí wípé àǹfààní ẹ̀ náà bẹ́ẹ̀ náà là ń jẹ́ up till now. Pẹ̀lú orúkọ Jésù, wàá jórúkọ náà gbọ́ lágbára Ọlọ́run. But there is one thing I just want to implore every one of us here today, and that thing is, please, as parents, you should not like to be like an ostrich bird. Ostrich bird, ẹyẹ ògòǹgò náà máa ń pè bẹ́ẹ̀. When you read book of Job very well, you will discover that it's only the ostrich bird as big as you see that will just lay down the eggs, he will just put it there, cover it under the sand and move away. Kò tẹ̀ sí tó kàn, bóyá nǹkan kan débẹ̀ tó tẹ̀ pa ni, kò sí tó kàn. But we thank God this family, their own is not like that. And I know that the grace to nurture our children the way of the Lord, God will give to every one of us in the name of Jesus Christ. Why? Because why I'm saying all this is that the money is supposed to use to take care of this child, please don't use for any other thing. Because that is the only heritage you can give unto them. When you look at it right now, even if I begin to ask every one of us pé ìjọ́ wo lẹ délé bàbá yín gbẹ̀yìn gan? Praise the Lord. Ẹlòmíì tó bá padà sílé tí bàbá ń sọ pé à torí ọmọ, torí ọmọ, wọ́n ṣẹ̀ máa dust yàrá yẹn fún wọn gba cleaner kó tó lè sùn bẹ̀ ọ̀run ọjọ́ kan. Meanwhile, there will be a day tó jẹ́ pé you cannot do a day without sleeping in that place. Nítorí pé kí ni ògo Ṣe kí ni o ó tún jù bẹ́ẹ̀ lọ. Mo gbà ní àdúrà yìí pé gbogbo ọmọ yìí á ju ti àwọn bàbá ìlú lórúkọ Jésù. So let us make sure that we give our children proper education. Anything that will cost. Though my people may even be telling me, "Ah, kí ló ń ṣe ẹdún àtàṣe jẹ lẹ́gbẹ̀ẹ́ kan?" Don't worry, bàtà tó jẹ lẹ́gbẹ̀ẹ́ kan yẹn tó ná lórí ọmọ yẹn, ìjọba tó pé wàá wọ golden shoe. Ọ̀pọ̀ òbí ló wà tó jẹ́ wípé tá a bá ní kán ṣí wardrobe wọn báyìí, ó kún fún aṣọ ní gbogbo owó tó yẹ kán ná lórí ọmọ, irọ́ ni, aṣọ yẹn ṣá ni. Ó wù mọ̀ pé tó bá dé sí kan, that part of clothes will become an odoric. Tó bá ṣì mí gan, òórùn gan fẹ́ lè gbèyàn ṣubú. Ẹlòmíì kan bá ṣe pé for the past 2 years, àwọn ṣọ́kùn àti kòṣà tó tẹ̀ tí wọ̀ rárá tó tẹ̀ tí rán. You open the wardrobe. Why can't you invest that wardrobe in the life of the children? Invest in their life. Our children, they are our investments. They are the one Bible say they are like the arrow in the hand of the mighty. A time will come that we won't be able to go out again. They will be the one that will say, "Okay, Daddy, don't worry, relax yourself. This where to go, this what to do." And the Lord will give us that grace in the name of Jesus Christ. Pẹ̀lú ògo Ọlọ́run, a ò ní bí ọmọ tó máa kó wa sínú ìyọnu wàhálà. Abẹ́dẹ̀ ló máa rí nìyẹn. So right now we want to give him another double portion name. Ẹ ṣe Adesile? Ah, ok, ó dà pé máàmù náà fún lórúkọ kan lẹ́ẹ̀kan, Abíọ́lá. Ah, àwọn ọmọ yìí, ẹ wọ́ ọ̀ṣẹ̀ dáadáa. He is a great man. Clap for Jesus for that. Amen. Because very, very rare you see a man of God go to his name to say you want to give them. No, no, no. Oh, rare. Go and look at very, very rare. So right now, bàbá ṣe ń porúkọ yìí, ẹ máa pè pẹ̀lú wa. If you are here, you don't hear your.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.